To free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa, rejoice.
Is coming
South Africa, East Africa,
to free his people.
South America, You are children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí ogun tí a kò lè fojú rí àti nínú ìpín wa, òun ní ìgbàlà wa wà. Nínú ìpín wa, òun ní ìgbàlà wa wà. Màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob, màá fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah.
Jésù Kristi Holy Michael. Olúwa Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, adẹ́dàá ṣẹ̀dá, ẹlẹ́dàá ọ̀run ayé. Ọlọ́run èmi ni èmi ni. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọ̀págun wa, ọ̀págun Israẹli. Adúpẹ́ atọ́pẹ́dá ní wípé nínú gbogbo èèyàn tó dá sórílẹ̀-èdè ayé, ó yan àwọn bàbá bàbá wa, ó yàn wá, ó fi wá ṣe ọmọ ìlérí. Eléyìí tọ́pẹ́ ojú ọpẹ́ lọ, nítorí pé ó sọ pé gbogbo ògo ìgbà ìkẹyìn àwa ló pèsè rẹ̀ fún. Olúwa tẹ́ ọgbọ́ pẹ́ gba yín wa. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tí kò pamọ́ kò ju níwájú rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ wọn tó sọ wá sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ wa tó sọ wá sóko ẹrú, jọ̀wọ́ ṣàánú kó dáríjì wá, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ tí ń tọ́ni sọ́nà kó máa tọ́ wa sọ́nà. Ìlérí tó ṣe fún àwọn bàbá bàbá wa wípé wọ́n yóò rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob pé wọ́n yóò kó wa kúrò lóko ẹrú, mú ìlérí ṣẹ. Gbogbo àwọn ọmọ rẹ tí wọ́n yìí ń sùn, tí wọn kò mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe pé àwọn ní ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, àwọn tó bá dá májẹ̀mú ẹ̀jẹ̀ ní aginjù, làwọn lójú kó ṣí wọn lójú ẹ̀mí, ṣí wọn ní etí ẹ̀mí, ẹ̀mí tí wọn yóò fi mú lò, fi fún wọn lórúkọ Kristi. Ní orúkọ Jésù Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé ní gbogbo ibi tí a fọ́n káàkiri. Ètò yìí ó máa dúró lórí ogun tí a kò lè fojú rí àti wípé nínú ìpín wa ó ní ìgbàlà wa wà. Nínú ìpín wa ó ní ìgbàlà wa wà. Ní òyìnbó, your heritage is your salvation. Your heritage is your salvation. Ó ṣe pàtàkì fún wa láti mọ ìpín wa, ó ní heritage wa. Nítorí pé nígbà tí Ọlọ́run tọ́lọ́run dá ayé, tó dá ohun gbogbo sórílẹ̀-èdè ayé, ó dá àwọn orílẹ̀-èdè, ó wá yan ìpín fún ẹnì kọ̀ọ̀kan. Ìpín yẹn ní ìsìn, òun ní ìmọ́lẹ̀, òun ní ohun tí ó máa tọ́ wa ní ọ̀nà tá a máa rìn, tá a máa fi gbadé adé ìyè, adé ògo. Ìbéèrè ni pé kí ló ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá tí à ń ṣètò ẹ̀ tá a fẹ́ dá sílẹ̀? Ohun tó ní í ṣe ni pé orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ dá sílẹ̀, ó wà nínú ìpín èyí tí Ọlọ́run ti pèsè fún wa láti bẹ̀rẹ̀ ayé wa. Nínú ìpín yìí náà ni ó máa tọ́ wa sí ọ̀nà mímọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà, ọ̀nà tá a máa fi gbadé ìyè, gbadé ògo. Tí wọ́n bá sọ pé ìjọba ọ̀run, kí ni wọ́n ń pè ní ìjọba ọ̀run? Ìjọba ọ̀run kì í ṣe ìjọba tó yẹ pé Ọlọ́run pèsè fún wa ní ọ̀run níbùgbé ẹ̀. Nǹkan tí Ọlọ́run pè ní ìjọba ọ̀run ni pé ìjọba èyí tí ó máa dá sórílẹ̀-èdè ayé tó máa dàbí ti ọ̀run. Ìjọba èyí tó máa dá sí orílẹ̀-èdè ayé tó máa dàbí èyí tó wà lọ́run. As it is in heaven, ó wà ní ọ̀rọ̀ Olúwa, let it be done on earth. Bí a ṣe ń ṣe ní ọ̀run, ẹ jẹ́ ká ṣe sí ayé náà, kí wọ́n lè máa ṣe bí wọ́n ṣe ń ṣe lọ́run, kán lè máa ṣe láyé.
Bí àwọn áńgẹ́lì mímọ́ bọ́n ṣe ń sin Ọlọ́run lọ́run, káwa tí ó ń ṣe ọmọ àyànfẹ́, tí àwọn ọmọ Yorùbá, ẹ̀yà Júdà or Yehuda, àwa tí wọ́n ń pè ní ọmọ ìyìn, èmi ní Yorùbá nìyẹn, Yehuda, Júdà, àwọn ọmọ ìyìn, àwọn ọmọ ìyìn. Tẹ bá rí bàbá wa Dáfídì, kí ló ṣe? Ó fi orin gbé orúkọ, ó fi orin, ó fi gbé Olúwa ga. Ẹ̀yà Júdà ni, ọ̀kan lára ẹ̀yà Júdà ni bàbá wa Dáfídì ti wá. Tẹ bá rí ọmọ ẹ̀ náà, Solomon, tó kọ Songs of Solomon, ẹ̀yà Júdà náà ni, ó fi orin gbé Ọlọ́run ga. Tẹ bá wo àwọn ọmọ Yorùbá lọ́jọ́ tòní bí a ṣe ń sin Ọlọ́run, nǹkan tí wọ́n ń pè ní ìyìn náà nìyẹn. Kò sí ẹ̀dá alààyè kan, kò sí ìran míì tó wà lórílẹ̀‐èdè ayé tó sin Ọlọ́run bí àwa ọmọ Yorùbá, ẹ̀yà Júdà, Yehuda, Júdà, tó yẹ pé kò sí orílẹ̀-èdè míì tó ń sin Ọlọ́run báwa ṣe ń sin Ọlọ́run. Àwa ni ọmọ ìyìn, mí ní Yehuda nìyẹn, Yorùbá. Wọ́n túmọ̀ originally Yehuda gangan ló ń jẹ́. With time ni wọ́n túmọ̀ ẹ̀ sí Yorùbá, tí àwọn olóyìnbó ń pè ní èdè tiwọn, gẹ́gẹ́ báwọn ṣe lè pè é ní Júdà. Olúkálukú ní èdè tiẹ̀ tó fi ń, olúkálukú ní bọ́n ṣe ń lo ọ̀rọ̀ tiwọn. Tẹ́ bá lọ sí gbogbo European nations lénìí, bí òyìnbó ṣe ń pe Júdà kọ́ ni àwọn Germans máa pe Júdà, bẹ́ẹ̀ kọ́ làwọn Danish máa pe Júdà, bẹ́ẹ̀ kọ́ làwọn French ṣe máa pè. Ó ní bí wọ́n ṣe ń pe àwọn orúkọ, bí wọ́n ṣe ń lo èdè tiwọn. Nínú ẹ̀ wọ́n ti translate Yehuda sí Yorùbá. Ní ìsìn, àwa ni ọmọ ìyìn. Ìdí tó ṣe ṣe pàtàkì fún wa ká fi mọ̀ wípé ìpín wa òun ní ibẹ̀ ni ìgbàlà wa wà. Òun náà ni ká mọ ọmọ ẹni tí a jẹ́. Orílẹ̀-èdè Yorùbá ní ìsìn tá a fẹ́ dá, a fẹ́ padà sí ohun tí a jẹ́ tẹ́lẹ̀ kí wọ́n tó da gbogbo ẹ̀rú, nítorí pé orílẹ̀-èdè yìí ó máa jẹ́ ìmọ́lẹ̀, kì í ṣe fún orílẹ̀-èdè, kì í ṣe fáwọn ọmọ Yorùbá nìkan. Ó máa jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn ẹ̀yà 12, ẹ̀yà 11 yòókù tó táwọn náà scatter káàkiri ayé. Ó máa jẹ́ ìmọ́lẹ̀ fún wọn, nítorí pé wọ́n máa mọ ìpín wọn, ohun tí Ọlọ́run yàn fún wọn. Nítorí pé nígbà tí Ọlọ́run dáyé, ó yan ìpín olúkálukú, ó yàn án. Ọlọ́run nínú gbogbo èèyàn tó Ọlọ́run dá sórí èdè ayé, Ọlọ́run yan àwọn ìran kan pàtàkì, ó pè wọ́n ní the apple of my eye, the apple of my eye, àwọn ọmọ ìlérí, tàbí kí wọ́n pè wọ́n ní ọmọ májẹ̀mú, tàbí kí wọ́n pè ní àwọn òyìnbó máa pè ní the saints, tàbí kí wọ́n pè ní the host of God. Àwa ọmọ Yorùbá, ẹ̀yà Júdà, Yehuda, a jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ìdí rèé tí ó ṣe ṣe pàtàkì ká mọ ìpín wa pé nínú ìpín wa yìí, òun náà ni ìgbàlà wa wà. Màá lọ sínú ìwé mímọ́, màá ṣí, màá ka ibi tí Ọlọ́run ti bá wa dá májẹ̀mú ẹ̀jẹ̀, májẹ̀mú ẹ̀jẹ̀, májẹ̀mú yìí. Tá a bá mọ irú májẹ̀mú tọ́lọ́run bá wa dá, ọ̀pọ̀lọpọ̀ ló máa kú sínú ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣe kíni, àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ti kú sínú ẹ̀ṣẹ̀ already, nítorí pé wọn ò mọ ọmọ ẹni tí wọ́n jẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì ń ṣe ẹ̀sìn àjòjì, àwọn ẹ̀sìn, àwọn nǹkan tọ́lọ́run ò fún àwọn bàbá bàbá wa. Ọlọ́run dẹ̀ sọ pé tìtorí àwọn nǹkan wọ̀nyí, òun náà ṣe rí pé òun ní ìgbàlà wa.
Heritage wa, ìpín wa, èyí tọ́lọ́run ti ṣe sílẹ̀, òun ni ìgbàlà wa. Ó wà Yorùbá Nation tá a dá sílẹ̀ yìí náà, ìpín wa ni, nítorí pé nínú ìpín yẹn láti máa mọ ọmọ ẹni tí a ń ṣe, irú ìlérí wo lọ́lọ́run ṣe fún wa, òfin wo ni Ọlọ́run fún wa láti tọ́ wa sí ọ̀nà tá a máa fi gbadé ìyè, gbadé ògo. Kí ni book of kí ni ìwé mọ́ sọ nípa májẹ̀mú tí Ọlọ́run bá wa dá? Book of Exodus chapter 24, màá ka verse 8. And Moses took the blood and sprinkled it on the people and said, "Behold the blood of the covenant which the Lord hath made, which the Lord hath made with you concerning all these words." Ṣé ń gbọ́? Ṣé rí bí májẹ̀mú yẹn ṣe le tó? Moses, èèyàn dúdú, ọ̀kan lára àwọn bàbá bàbá wa ní aginjù nígbà tí wọ́n kó wa kúrò ní oko ẹrú àkọ́kọ́, ó mú ẹ̀jẹ̀ àgùntàn, ó wọ́n sí àwọn ènìyàn, àwọn bàbá bàbá wa. Ó wá sọ pé eléyìí ni ìmùlẹ̀, covenant tí Ọlọ́run ṣe pẹ̀lú yín nípa àwọn òfin àti ìlànà tí mo gbé síwájú yín. Tẹ́ ẹ bá pa àwọn òfin àti ìlànà yìí mọ́, tẹ́ ẹ bá ka Book of Deuteronomy 28 from 1 to the last verse, ó pé tẹ́ bá pa àwọn òfin àti ìlànà yìí mọ́ concerning these words, eléyìí ni àwọn ìbùkún tó máa bá yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pa mọ́, eléyìí ni àwọn ohun tó máa ti ẹ̀yìn ẹ̀ wá. Nínú rẹ̀ ni wọ́n máa kó wa lẹ́rú ní the same Book of Deuteronomy 28 verse 68. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè á kó yín lẹ́rú lọ sí ilẹ̀ Íjíbítì, ibi tí mo sọ pé ẹ kò ní rí mọ́. Ilẹ̀ Egypt mi ní house of bondage. Kì í ṣe Egypt Africa àkọ́kọ́. Ilẹ̀ Egypt Africa àkọ́kọ́, wọ́n ń pè ní Egypt tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mizraim wọ́n máa ń pè, Mizraim wọ́n ń pè ibi tá ń pè ní Egypt lọ́jọ́ tòní. Àwọn Greek ló lọ conquer bẹ̀. Nígbà táwọn Greek conquer Upper Africa ni wọ́n change orúkọ yẹn sí Egypt. Òun ni Ọlọ́run pè ní the house of bondage, níbi tí àwọn èèyàn wá wà lọ́jọ́ tòní bíi America, Caribbean Islands, Brazil, gbogbo ibi tí a fọ́n káàkiri orílẹ̀-èdè ayé, àti àwa tá a tún lọ ń fi wa tá lọ ń fi ara wa fún oko ẹrú, òun ni wọ́n ń pè ní house of bondage. Àwa tá wà láfíríkà, àwọn tí wọ́n kó lẹ́rú, the same situation la wà. Ẹ̀yin ẹ wò, ẹ rí pé situation wa ò yàtọ̀. Eléyìí ni àmì tó máa wà lára wa tó máa fi mọ̀ pé àwa ni ọmọ májẹ̀mú, ọmọ ìlérí tó ń jẹ̀yà, nítorí pé a kò pa òfin àti ìlànà mọ́, a ò pa covenant tí Ọlọ́run bá wa ṣe, a pa mọ́. Màá tún kà again, Exodus 24 verse 8. And Moses took the blood and sprinkled it on the people and said, "Behold the blood of the covenant which the Lord hath made with you concerning all these words." Àpamọ́ abrékì ẹ̀. Màá lọ sí the next Bible chapter tó wà lójú ojú amóhùnmáwòrán wa, Luke 22 verse 20. In the same way, after supper, he took the cup, saying, "This cup is the new covenant in my blood, which is poured out for you." Eléyìí ni Jésù Kristi tí í ṣe èèyàn dúdú, ọ̀kan lára wa, nítorí pé Nígbà tí Moses tó fẹ́ fi ayé lẹ̀, ó prophesy fún àwọn bàbá bàbá wa láginjù, nítorí pé Ọlọ́run ti fi gbogbo ohun tó máa ṣẹlẹ̀ hàn bàbá wa Moses wípé nígbà tó bá yá, a ní pa òfin mọ́, tìtorí eléyìí a máa wà lóko ẹrú as one of the punishment. Nínú oko ẹrú yìí nìsín, Ọlọ́run sọ pé ó máa pe ọ̀kan lára wa tí í ṣe Jésù Kristi, òun á pè ránṣẹ́ láti wá ṣe kíni? Láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Moses sọ pé God shall send somebody like me from among you. Ẹ jọ, ẹ notice, kò sọ pé from among the Arabs, kò sọ pé from among the whites, kò sọ pé from among the Chinese, kò sọ pé among the Japanese. Ó pé from among you, nítorí pé àwa lọmọ ìlérí. Báwo la ṣe máa mọ̀ pé àwa lọmọ ìlérí? Book of Deuteronomy 28, ó sọ fún wa pé àwa ni wọ́n máa kó ní ẹrú lọ sí àwọn orílẹ̀-èdè àjòjì. Àwa ni wọ́n máa kó ní ẹrú, àwa ọmọ Ísírẹ́lì, àwa tí Moses ń bá sọ̀rọ̀ ní aginjù, òun ni wọ́n máa kó lẹ́rú. Àmì lélẹ́yìí, àmì kan tí wọ́n tẹ́ máa rí, tẹ́ máa fi mọ̀ pé ẹ̀yin ni ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run dá májẹ̀mú pẹ̀lú ẹ̀, tó wà lóko ẹrú nítorí pé a kò pa májẹ̀mú mọ́. Kì í ṣe oko ẹrú nìkan. Tẹ́ bá ka Book of Deuteronomy from 15 dé sàlẹ̀, ẹ́ rí gbogbo colonization, bọ́n ṣe máa colonize wa, bọ́n ṣe máa jalè ilẹ̀ wa, bí gbogbo àwọn orílẹ̀-èdè tán máa ṣe ṣe wá, ó wà nínú Book of Deuteronomy. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ráyè kẹ́ka ìtàn yín ni eléyìí, àmì tẹ́ máa rí pé ẹ̀hẹ́n, àṣé àwa ni ọmọ Ísírẹ́lì tó wà lóko ẹrú. Oko ẹrú jẹ́ ọ̀kan lára àwọn punishment tí Ọlọ́run sọ pé ẹ máa fi mọ́ra yín. So Jésù ní ìsìn, ìgbà tó wá wá sáyé, kí ni Jésù wá ṣe? Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ tá a dá ní aginjù, wípé a kò pa májẹ̀mú mọ́, èyí tí Moses tó ti sprinkle ẹ̀jẹ̀ sí wa. Ṣé pé kò bá orílẹ̀-èdè míì dá májẹ̀mú yìí, kò fún orílẹ̀-èdè míì ní ìpín tí mo ń sọ yìí. Ìpín yìí ò bá orílẹ̀-èdè míì lọ. Àwa ọmọ Yorùbá àti ẹ̀yà 12 tó fọ́n káàkiri ayé, àwa West Africa, South Africa, East Africa, àti gbogbo àwọn tó kó lẹ́rú lọ sí America, South America, Brazil, Caribbean Islands, ẹ rí i pé the same àmì ló wà lára wa, the same situation la ń go through, the same thing ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, the same àwọn tó kó wa lẹ́rú náà ló jọba lórí gbogbo àwọn orílẹ̀, gbogbo àwọn tí mo ń sọ yìí. Àmì tí Ọlọ́run sọ pé ó máa wà lára wa nìyẹn. Jésù sọ pé, màá tún kẹ́ again, Book of Luke chapter 22 verse 20, ó pé in the same way, after the supper, he took the cup, saying, "This cup is the new covenant in my blood, which is poured out for you." Ọlọ́run sọ pé, Jésù sọ pé òun ti ṣe atonement, mo ti ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ dá ní aginjù. Ìdí rẹ̀ tí Ọlọ́run fi lo Jésù, wípé Jésù ní ọ̀nà mímọ́, ọ̀nà ìyè tó tọ́ sí ọ̀nà Bàbá, nítorí pé òun ló wá láti wá ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ọ̀kan lára wa. Jésù ọmọ Ọlọ́run ni, àwa fúnra wa ọmọ Ọlọ́run ni wá, à ń ṣe ọmọ ẹrú. Ìdí rẹ̀ tá a fi yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè yòókù. Àwa ni the apple of God's eye, àwa ni wọ́n ń pè ní the saints, àwa ni wọ́n ń pè ní Zion, àwa ni wọ́n ń pè ní the host of God. Ṣe rí pé ìpín wa yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè àjòjì? Ẹ jọ̀ọ́, ìyìn rere yìí kì í ṣe ń pa Muslim Christian.
Kò sí Muslim Christian ní ọ̀rọ̀ Yorùbá Nation. Mi èmi ò, ẹni tó bá fẹ́ ṣe, tó fẹ́ ṣe kó ṣe o. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n fi rán mi ni pé ohun tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n sọ di méjì, ó ní kí n sọ di ẹyọ kan. Ó ní pé ìràpadà Ísírẹ́lì fún Ọlọ́run, kí gbogbo wa di ẹyọ kan. Kò ní sí èmi ṣe ẹ̀sìn àwọn Árábù mọ́, mò ń tẹríba fókúta, mò ń sin Ọlọ́run bí ó yẹ kí n sin Ọlọ́run. Kò ní sí ẹ̀sìn táwọn òyìnbó gbé wá mọ́, Roman Catholic wọ́n ń pè é. Kò ní sí pé ẹ̀hún mò ń ṣe iṣẹ́ àwọn orílẹ̀-èdè míì. Tiwa ní pé ká sin Ọlọ́run bó ṣe ká sin Ọlọ́run. Kò sí nǹkan tó ń jẹ́ religion. Ẹ̀sìn ní ti ẹ̀sìn ní Ọlọ́run fún wa. Ọlọ́run kí ni ara ẹ̀sìn wo ni? Ó ní mo kà nínú ìwé mímọ́ pé Ọlọ́run sọ pé òun bá wa dá májẹ̀mú nípa ọ̀rọ̀ wọ̀nyí: tẹ́ bá fi ara balẹ̀ gbọ́ ohùn Olúwa, tẹ́ sì tẹ̀lé òfin ẹ̀, èyí ni ìbùkún tó máa bá yín. Ṣé pé kì í ṣe religion? Iṣẹ́ tí Ọlọ́run fún ẹ̀mí kì í ṣe religion. Lẹ́yìn ìgbà tí n bá kéèrè tí mo tó ẹ sọ́nà ọ̀nà òtítọ́, èyí tó bá wù ẹ́, tó bá fẹ́ máa ṣe ìṣe àwọn kèfèrí, ìpín àwọn kèfèrí wà ní o. Ìwọ tó bá fẹ́ sin ẹ̀sìn Árábù, ìpín Árábù ló ní o. Ìwọ tó fẹ́ sin ẹ̀sìn tàwọn òyìnbó, Roman Catholic, rántí ìpín Árábù, ìpín yẹn lọ́lọ́ máa fi dẹ́ lẹ́jọ́ lọ́jọ́ ìdájọ́. Kò sí pé mi ì gbọ́, kò sí pé mi ì mọ̀. Nígbà tá a bá sọ fún ẹ wípé ìwọ ọmọ àyànfẹ́ ni ẹ́, ọmọ ìlérí, ẹ̀yin wọ́n ń pè ní saints, ẹ̀yin wọ́n ń pè ní the host of God, ẹ̀yin ṣe orílẹ̀-èdè àjòjì. Ọlọ́run, gbogbo ohun tó sọnù òun ni Ọlọ́run dá padà fún wa, gbogbo ohun tó ti sọnù, nítorí pé nínú ẹ̀ ni ó wà lára ìlérí tí Ọlọ́run ṣe fáwọn bàbá bàbá wa. Ọlọ́run sọ pé òun máa sọ wá jí nígbà ìkẹyìn. Jésù tí ń ṣe èèyàn dúdú, èèyàn tiwa, ọmọ Yorùbá, ó pé, "You will know the truth and the truth shall set you free. You will know the truth and the truth shall set you free." Gbogbo ohun tó ti sọnù, gbogbo ohun tí àwọn orílẹ̀-èdè àjòjì tán parapọ̀ ẹ̀, wọ́n sọ pé, "Let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Psalm 83, ẹni tó bá ráyè kó kà Psalm 83 tàbí bí gbogbo scripture tí mo fi sí orí pọ́nrán wa yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fọkàn bá lọ. Ìgbàlà wa ni, ó ní ìpín wa, ó ní heritage wa. Ìwé mímọ́ Ọlọ́run ò ṣe fún orílẹ̀-èdè àjòjì. Ìwé mímọ́ tọ́lọ́run gbé fáwọn bàbá bàbá wa ni, nípa ìtàn wa, nípa ohun tó máa ṣẹlẹ̀ sí wa, nípa bóun ṣe máa tú wa sílẹ̀ lóko ẹrú, nípa bí òun ṣe máa gbé gbogbo oore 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 tó ń bẹ lórílẹ̀-èdè ayé, bóun ṣe máa gbélé wa lọ́wọ́. Orílẹ̀-èdè Yorùbá tẹ́ ẹ rí tó bẹ̀rẹ̀ yìí, ó wà lára ìpín yẹn. Kì í ṣe ibi tí orílẹ̀-èdè Yorùbá máa dúró sí nìyẹn. Orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run sọ pé ìjọba Ọlọ́run tí wọ́n pè ní heavenly kingdom, kì í ṣe ìjọba ti ọ̀run. Heavenly kingdom ní ìjọba tọ́lọ́run fẹ́ dá sórílẹ̀-èdè ayé. Ó máa dàbí ti ọ̀run. Ó máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó ní orílẹ̀-èdè yẹn náà ni, àwọn ọmọ ìlérí, ọ̀dọ̀ wọn ló ti máa bẹ̀rẹ̀. Ibẹ̀ ni ó máa ti máa dàgbà dàgbà dàgbà, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Ó máa wá gba gbogbo orílẹ̀-èdè ayé. Tẹ́ bá lọ sí Book of Daniel, Book of Daniel chapter 1 verse 45, ẹ kà lọ sílẹ̀. Ó sọ pé ó máa dàbí òkúta kékeré tá a yọ kúrò lára àpáta. Ó wá bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó wá gba gbogbo ayé. Ìpín wa nìyẹn. Ṣùgbọ́n nínú Yorùbá Nation yìí, kí ni Ọlọ́run fẹ́ ká fi? Ọlọ́run fẹ́ dá ohun gbogbo padà fún wa. Òun ni wọ́n ń pè ní the return of the captive of Zion, ìdápadà Zioni, Ìdápadà ìkólọ Zioni, òun ni wọ́n ń pè é. Ṣẹ́rí tí Ọlọ́run bá gba gbogbo, tọ́lọ́run bá gba orílẹ̀-èdè Yorùbá fún wa ní ìsìn, tí ohun gbogbo tó jẹ́ tiwa jẹ́ tiwa, kì í wá ṣe pé Ọlọ́run fẹ́ gbà padà nìkan, Ọlọ́run fẹ́ dá gbogbo agbára spiritual power tí àwọn orílẹ̀-èdè àjòjì nípa pé wọ́n ti gbé ìgbékúgbè sínú ẹ̀mí wa, wọ́n ti fi ẹ̀mí burúkú dè wá mọ́lẹ̀, wọ́n ti fi ẹ̀mí burúkú kùn wá lóorun, gbabi jíjẹ mímu aṣọ, kò sí ohun kan tí wọ́n ń fún wa tó yẹ kó wọ́n lo ẹ̀mí yẹn sí tí wọ́n fi ń suppress wa. Ọlọ́run fẹ́ tú ẹ̀mí yẹn kúrò ńbẹ̀. Ṣe pé tí ẹ̀mí yẹn bá ti kúrò ní ìsìn, kí ló máa ṣẹlẹ̀? Àwọn ògo tí wọ́n ti dè mọ́lẹ̀, ó máa wá bùyọ. Ṣé tí ògo yẹn bá bùyọ, ògo yẹn ló máa wá tóbi, ló máa bẹ̀rẹ̀ sí tóbi, ló máa gba gbogbo ayé. Ògo yẹn ni àwọn orílẹ̀-èdè àjòjì tó gbé àwọn ẹ̀sìn mùsùlùmí ní o, Roman Catholic tó gbé ẹ̀sìn yẹn wá, ògo yẹn wọ́n dè mọ́lẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀mí tiwọn. Ògo yẹn wọ́n kì í àwọn òyìnbó, àwọn Árábù, àwọn Chinese, gbogbo wọn pátápátá ló parapọ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè náà, ohun gbogbo tó ń lọ ní orílẹ̀-èdè wa lọ́jọ́ tòní, gbogbo wọn pátápátá ló lọ́wọ́ nínú ẹ̀. Láti òyìnbó, Árábù, Chinese, India, Pakistan, gbogbo wọn pátápátá ló lọ́wọ́ nínú ẹ̀. Wọ́n gbé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Ara àrékérekè tí wọ́n ń lò fún wa náà ni àwọn tẹ́ rí lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní. Wọ́n ń ṣe ìran Israeli, òyìnbó ni wọ́n. Wọ́n fọgbọ́n lọ ṣe kíni, wọ́n fọgbọ́n lọ plant wọn síbẹ̀ ká má so that a ní mọ̀ wípé àwa ni ọmọ ìlérí, nítorí pé àwọn ẹlòmíì ti gba, wọ́n ti gbà pín, wọ́n ti gbà, wọ́n ṣe kíni, wọ́n fẹ́ gba ìpín yín. Ọlọ́run wọn lè gbà pín wa lórúkọ Jésù. Ọlọ́run pé nígbà ìkẹyìn wọ́n máa tú wa sílẹ̀. Wọ́n fẹ́ gba ìpín tiyín tí mo sọ pé ìpín yín ni ìgbàlà yín wà. Kí ni ìgbàlà? Ìgbàlà mi ni ẹni tá a tú sílẹ̀ ní oko ẹrú àwọn àjòjì. Ìgbàlà mi ni pé Ọlọ́run ṣí wa ní ojú láti mọ ọmọ ẹni tá a jẹ́, ká lè gbadé ìyè, gbadé ògo. Nígbà tí Jésù ti ń ṣe ọ̀kan lára wa tó ń padà bọ̀ láti wá jà fún wa, kí ni mission Jésù Kristi? Mission Jésù Kristi ni pé láti wá tú wa sílẹ̀ ní oko ẹrú àwọn àjòjì yìí. Kí ni another mission? Gbogbo àwọn tí ó ti kú nínú Jésù Kristi nínú wa, ó máa ṣe kí ni? Jésù Kristi máa sọ wọ́n jí padà. Ó máa ṣe kí ni? Ó máa gbé ẹ̀mí, ó máa fún wọn ní immortality, àìkú. Ó máa fún wọn ní immortality, àìkú. Àwa tá a wà lórílẹ̀‐èdè ayé tó jẹ́ pé Jésù máa pàdé láyé tó ṣe ìfẹ́ ti Jésù, ó máa yí wa padà all of a sudden. Ó máa gbé àìkú, ó máa gbé fún wa. Ara ẹ̀bùn tí Ọlọ́run máa fún àwọn tó sin Jésù ní. Ìdí rèé tó ṣe ṣe pàtàkì ká mọ ẹni tí Ọlọ́run pè ránṣẹ́ láti wá kú fún àwa ọmọ àyànfẹ́. Immortality. Nítorí ẹ̀, ọmọ Ọlọ́run, àwọn tó sin Jésù, tó sin Ọlọ́run, wọ́n ń kú, wọ́n kàn lọ sinmi ni. Bọ́n ṣe ń sinmi yẹn, gbà tí Jésù bá padà dé, the first thing tí Jésù máa ṣe fún wọn ni pé Jésù máa jí gbogbo àwọn tó ti kú pátápátá nu wa. Gbogbo àwọn tó sùn, ó máa jí wọn dìde. Ó máa gbé àìkú, ó máa fún wọn ní àìkú. Àwa tá a wà láyé náà, àwa tá a wà láyé tá a sìn lọ́kàn mímọ́ àti ní ọ̀kánkán, ó máa fún wa ní àìkú. Ṣe rí pé Ọlọ́run ò promise àwọn Árábù ní kínní, Ọlọ́run ò promise àwọn òyìnbó ní gbogbo nǹkan tí mo sọ yìí o. Ọlọ́run ò promise àwọn Chinese gbogbo kínní yìí o. Àwọn orílẹ̀-èdè tí ń ṣe orílẹ̀ àwa ọmọ Ísírẹ́lì lọ́lọ́run, òun ló ṣe ìlérí fún special. Àwa ní special grace pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run adẹ́ṣẹ̀, Ọlọ́run fi ẹ̀ṣẹ̀ jẹ wá, ṣùgbọ́n nínú ẹ̀ṣẹ̀ yẹn tá a ronúpìwàdà, àwọn tó ronúpìwàdà, Jésù Kristi máa fún wọn ní immortality, èyí tí wọ́n ń pè ní àìkú mọ́. Wọn ò ní kú mọ́ títí ayérayé.
Ìjọba tí wọ́n pè ní ìjọba ọ̀run tó yẹ pé a máa set up lórílẹ̀‐èdè ayé. Jésù ni ọba àwa ọmọ Ísírẹ́lì, àwa ọmọ Yorùbá àti ẹ̀yà 12, ẹ̀yà 11 yòókù. Jésù ni ọba wa, òun ló máa jẹ́, òun ló máa dúró gẹ́gẹ́ bí olórí. Màá tún ka Bible verse, Hebrew verse 9:20. Ó sọ pé, saying, "This is the blood of the covenant which God has commanded you to keep." Ṣé ń gbọ́? The same thing náà tí mo sọ náà ló sọ. Kí ni Psalm 50 verse 5 sọ? Psalm 50 verse 5 sọ pé, "Gather my saints together unto me, those that have made a covenant with me by sacrifice, by blood, by sacrifice." Ọlọ́run sọ wípé ẹ kó gbogbo àwọn àyànfẹ́ mi jọ, àwa ọmọ Ísírẹ́lì, àwa ọmọ Yorùbá, àwa ọmọ West Africa, South Africa, East Africa, gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Caribbean Islands. Ṣùgbọ́n àwọn tó ṣe ìfẹ́ Jésù Kristi, tó sin Ọlọ́run, torí pé Jésù ni ọba àkọ́kọ́ tọ́lọ́run yàn, ẹni tó máa jẹ́ olórí àwọn ọba wa, tó máa ṣe aṣíwájú àwọn ọba wa. Ọmọ Ọlọ́run, àwa náà ọmọ Ọlọ́run náà ni wá, nítorí ẹ̀ wọ́n ṣe ń pè wá ní Ọlọ́run kéékèèké. Know ye not that ye are gods? Know ye not that ye are gods? Àwa ni ẹni tí Ọlọ́run dá yàn, tó fi òróró yàn. Ìpín tiwa ò ń ṣe ìpín Árábù. Ìpín tiwa kì í ṣe ti òyìnbó, kì í ṣe ti Chinese, kì í ṣe ti Indian. Ìpín tiwa yàtọ̀. Èèyàn mímọ́ lọ́lọ́run yàn wá. Àwọn tó bá wá sin Jésù Kristi ní ìsìn tí wọ́n gbọ́, wọ́n pé òun ní ọ̀nà mímọ́, ọ̀nà ìyè tó tọ́ sí ọ̀dọ̀ Baba. Ṣùgbọ́n wọn tó bá confess ẹ̀ wípé òun ló kú fún ẹ̀ṣẹ̀, nígbà ìdájọ́ wọ́n máa béèrè pé ta ló kú fún ẹ̀ṣẹ̀ tiẹ̀. Nígbà tí wọ́n bá confess ẹ̀ wípé òun ló kú fún ẹ̀ṣẹ̀, nígbà tí Jésù bá padà wá tó jí àwọn òkú tó ti kú, tó jí wọn dìde, tó fún wọn ní ìyè àìnípẹ̀kun, immortality, àìkú tó fún wọn. Àwa tá a wà lórí èdè ayé tá a ti kú, ó máa fún wa ní immortality. Àwa yẹn la máa wà nínú ìjọba tí wọ́n ń pè ní heavenly kingdom lórílẹ̀‐èdè ayé. Ta ni ìwọ fẹ́ sọ pé ó atone fún ẹ̀ṣẹ̀ tiẹ̀? Ṣé ìran Arábù kan ló ìran Arábù ló fẹ́ sọ pé ó atone fẹ́ṣẹ̀? Àbí ìran òyìnbó kan? Àbí ìran Chinese? Àbí ìran India? Àbí ìran Pakistan? Ibi tí wọ́n ti ṣì wá lọ́nà nìyẹn. Wọ́n ṣì yín lọ́nà pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́. Wọ́n purọ́ fún yín pé àwọn ni Ọlọ́run fún yín. Meanwhile, wọ́n ṣì yín lọ́nà automatically. Kí ni ìwé mọ́ sọ fún wa? Ìwé mọ́ pé ìjà tí a ń jà kì í ṣe ìjà ti ara o, ìjà ti ẹ̀mí. Àwọn wo ló ń bá wa ja ìjà yìí? Àwọn orílẹ̀-èdè àjòjì. Ìjà ti ara, ìjà tá ń jà kì í ṣe ti ìjà tá ń jà kì í ṣe ti ara, no flesh and blood, kì í ṣe ti ara àti ẹ̀jẹ̀, ṣùgbọ́n ìjà ẹ̀mí àti ìjà ẹ̀mí òkùnkùn, ẹ̀mí afẹ́fẹ́, ẹ̀mí burúkú ayé àti ọ̀run tó le jù. Ìdí rèé tẹ́ fi rí pé gbogbo àwọn èèyàn wa, wọ́n ti kùn wọ́n lóorun gba bí ẹ̀mí burúkú, gba bí oúnjẹ, aṣọ, ohun gbogbo, tẹlifíṣàn, gbogbo tá ń ṣe pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n tọwọ́ bọ̀ tí wọ́n make sure wípé wọ́n kùn wá lóorun. Ṣùgbọ́n ìgbà ìkẹyìn ní Ọlọ́run sọ pé ó máa sọ wá jí. Psalm 51 sọ pé, "Gather my saints together unto me, those that have made a covenant with those that have made a covenant with me by sacrifice, by blood." Ìyẹn ó mìíràn pé by blood, èyí ẹ̀jẹ̀ tí Moses bàbá bàbá wa tó fọ́n sí àwọn bàbá bàbá wa lára ní aginjù.
Òun ni ẹ̀jẹ̀ májẹ̀mú. Àwọn èèyàn yìí nìsín nígbà ìkẹyìn. Kí ló ní sọ́nà sọ pé gather them together? Àwọn ni ó máa wà nínú ìjọba tá ń pè ní heavenly kingdom tá a máa dá sórílẹ̀-èdè ayé. Paradise ò sí lọ́run, paradise ò sí ní planet kan, orílẹ̀-èdè ayé paradise wà. Ọlọ́run fẹ́ tún paradise ṣe sórílẹ̀-èdè ayé, nítorí wọ́n ṣe ń pè ní heavenly kingdom. Ká máa ṣe bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, káwa náà máa ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè ayé. Gbogbo nǹkan Ọlọ́run máa tún ṣe, kò ní sí jìyà mọ́, kò ní sẹ́kún, kò ní sí nǹkan kan mọ́, kò ní sí akúṣẹ̀ kan nú ọmọ Yorùbá, ọmọ Ísírẹ́lì mọ́. Kò ní sí pé kò sóúnjẹ lẹ́nu, kò sóúnjẹ lọ́la, òtútù mú jù, òòrùn mú jù, kò ní sí yẹn mọ́. Ọlọ́run fẹ́ tún ohun gbogbo ṣe fún wa. Ọlọ́run pé gather my saints together unto me, those that made blood covenant with me. Gather my saints together unto me, those that have made a covenant with me by sacrifice. Book of Revelation sọ pé, verse 21 sọ pé, and he carried me away in the spirit to a great and high mountain. Mountain yẹn, ẹ túmọ̀ ẹ yí sí country. Mountain yẹn mean country, high mountain, country. Mountain yẹn mean pé orílẹ̀-èdè tó tóbi gan, tó yẹ pé glory ẹ tóbi. Ó ní mo sọ níbẹ̀ pé àwọn orílẹ̀-èdè Yorùbá tí ẹ ta fẹ́ dá sílẹ̀ yìí, ara ìjọba tọ́nà ti promise pé ó máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ó ní wọ́n ń pè ní high mountain. Kì í ṣe orílẹ̀-èdè Yorùbá nìkan ló máa jẹ́. Nígbà tí gbogbo ọmọ Ísírẹ́lì bá jí dìde ní ìsìn, gbogbo wa máa, Ọlọ́run sọ pé ó máa sọ wá di ẹyọ kan padà. Mountain yẹn wá wà high, á great. And shew me that great city, ṣé ń gbọ́, the holy Jerusalem, descending out of heaven from God. The holy city. Holy city yẹn ní pé Ọlọ́run máa yí wa padà, ó máa sọ wá di ọ̀tun. Know ye not that your body is the temple of the Lord? That is one city. Another holy city ni pé Ọlọ́run máa sọ ilẹ̀, gbogbo ilẹ̀ wa di paradise. Ilẹ̀ Israeli fún rẹ̀, Ọlọ́run máa sọ di, ó máa tún gbogbo ẹ̀ ṣe. Àwọn kèfèrí tó wà ńbẹ̀ ní ìsìn, Ọlọ́run máa lé wọn kúrò níbẹ̀. Ọlọ́run máa ṣe kí ni? Ọlọ́run máa kó wa, ó máa gather wa gbogbo ibi tá a fọ́nká sí. Ọlọ́run máa send fishers àtàwọn hunters, àwọn tó máa fish wa out, àwọn tó máa hunt wa out. Wọ́n máa ẹ lọ kó àwọn ọ pé Psalm 50 sọ pé, gather my saints together unto me, those that have made a covenant with me by sacrifice. Ọlọ́run sọ pé ó máa gather wa káàkiri gbogbo orílẹ̀-èdè ayé tá a fọ́nká sí. Ó máa kó wa padà sí ilẹ̀ ìlérí. Kì í ṣe ilẹ̀ ìlérí nìkan ní ilẹ̀ wa. Áfíríkà, gbogbo almost gbogbo part of Africa nísìn, ilẹ̀ wa gbogbo ẹ̀. Ṣùgbọ́n Israel ló máa jẹ́ headquarter. Israel máa wà bí headquarter. Àwọn orílẹ̀-èdè bí Áfíríkà ní ìsìn máa jẹ́ àwọn ibi tí àwọn èèyàn wa wọ́n yìí máa wà ń bẹ̀. Ṣùgbọ́n kí ló ṣe pàtàkì? Láti padà sí òfin àti ìlànà Ọlọ́run, láti gba Jésù ní ẹni tí Ọlọ́run pè ránṣẹ́ pé kó wá kú fún, kó wá ṣe kíni, kó wá ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ èyí tá a dá ní aginjù, kí Ọlọ́run lè kó wa, kí Ọlọ́run lè dá wa padà sí gbogbo oore tí ó ti pèsè sílẹ̀ fún wa, kí Ọlọ́run lè dá gbogbo ẹ̀ padà fún wa. Ṣùgbọ́n ìwọ tó bá gbà á gbọ́, sorry to say o, ó le díẹ̀ o, ó le díẹ̀. Ìdí rẹ̀ tí mo sọ pé eléyìí kì í ṣe ń pa ọ̀rọ̀ religion. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ Muslim sọ pé, ah, ó ń fọgbọ́n kéyìn rere ẹ̀sìn mi, kéyìn rere ẹ̀sìn o. Mò ń sọ fún ẹ ọmọ ẹni tí o jẹ́ àti bí wàá ṣe padà sí ìlérí àti bí wàá ṣe rí ìyè àti àìnípẹ̀kun, torí pé àwọn bàbá bàbá wa kí wọ́n tó convert sí Muslim, àwọn ni Christian tí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì padànù. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe Muslim wa ní lọ́jọ́ tòní. Àwọn bàbá bàbá yín, àwọn orílẹ̀-èdè àjòjì Nítorí pé wọ́n tẹ̀lé Jésù Kristi, wọ́n ṣe pa gbogbo wọn dànù. Wọ́n wá ṣe kí ni? Wọ́n convert wọn by force láti ṣe ẹ̀sìn Árábù. Ẹ̀sìn Árábù tọ́yọ̀ tó ní kí wọ́n fi ń ṣe. Àwọn yẹn kàn fi ń make owó ni. Ẹ̀ ń lọ every year, ẹ lọ ń da millions Mẹ́kà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wa ní onígbàgbọ́, àwọn Roman Catholic, wọ́n lọ sí Jerusalem, wọ́n lọ ń da millions. Nǹkan tí Ọlọ́run fẹ́, Ọlọ́run gbogbo yẹn kò ní nǹkan ṣe pẹ̀lú gbogbo yẹn. Kò sọ kí èèyàn rí ìjọba Ọlọ́run o. Níbo kò sọ kí Ọlọ́run sọ pé ìwọ tó pa òfin àti ìlànà mọ́, tó gba Jésù Kristi ní Olúwa, wípé òun ló kú fún ẹ̀ṣẹ̀ èyí tẹ́ ẹ dá ní aginjù, òun ló wá ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ yẹn. Ọ̀nà tí wàá gbà láti rí ìjọba Ọlọ́run nìyẹn, tí wàá fi tó yẹ pé Ọlọ́run á sọ pé ẹ̀hẹ́n, ìwọ onígbàgbọ́ ni. Ìdílé tó fi ń pè wá ní onígbàgbọ́, àwa ọmọlẹ́yìn Jésù Kristi, àwa gangan ní the original. Oríṣiríṣi Christian ló wà. Christian tí àwọn orílẹ̀-èdè rí package tí wọ́n pè ní Roman Catholic, Christian tí àwọn bàbá bàbá wa ṣe, àwọn bàbá bàbá wa tó jẹ́ pé àwọn Árábù, àwọn òyìnbó ló pa wọ́n dànù tí wọ́n fi gbé ẹ̀sìn míì wá, òun ni wọ́n ń pè ní original Christianity. Christianity tẹ́rí lọ́jọ́ tòní kì í ṣe repackaging ni, Roman Catholic ni. Àwa gangan ni wọ́n ń pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Àwọn bàbá wa ni wọ́n pa tí wọ́n convert wọn sí Muslim. Àwọn bàbá bàbá wa ni wọ́n pa káàkiri orígun mẹ́rin àgbáyé nítorí pé wọ́n ń ṣe bí Ọlọ́run ṣe sọ pé kí wọ́n ṣe. Àwọn orílẹ̀-èdè àjòjì wo ló ṣe? Àwọn orílẹ̀-èdè àjòjì yẹn ló wà ní Psalm 83 tí wọ́n sọ pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Ìwé mọ́ sọ pé they have consulted together with one consent. Wọ́n pa ìmọ̀ pọ̀ pẹ̀lú àrékérekè burúkú láti ṣe kíni? Láti ṣì wá lọ́nà, ká má mọ ẹni tí a jẹ́. Ìpín wa ni ẹni tí a jẹ́. Tó o bá ti mọ ìpín ẹ mọ́, o ti ṣìnà already. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti kú sínú ẹ̀ṣẹ̀ tó ń lọ sínú iná tìtorí pé wọ́n mọ ìpín wọn, wọ́n mọ ẹni tí wọ́n jẹ́. Ọlọ́run sọ pé my people perish for lack of knowledge. My people perish for lack of knowledge. Ṣé pé kò sí excuse nítorí pé wọ́n ní knowledge lásán? Ọlọ́run sọ pé òun ti àwọn yẹn ti lọ nìyẹn o. Gbogbo àwọn tó ti kú láíláì nímọ̀ yẹn, wọ́n lọ for nothing. Ṣùgbọ́n kí lèmi ń sọ ní ìsìn? Mò ń fún wa ní ìmọ̀ tí wọ́n gbà lọ́wọ́ wa láti ṣe kíni? Láti di ẹyọ kan nínú Ọlọ́run, ìràpadà Ísírẹ́lì fún Ọlọ́run, láti di ẹyọ kan, láti ṣe bí Ọlọ́run ṣe sọ ká ṣe, kí Ọlọ́run lè fún wa ní ìyè àìnípẹ̀kun, àìkú, kí Ọlọ́run lè gbé ìjọba ayé kó lè gbé wa lọ́wọ́. Ọmọ Yorùbá tó bá wà nú ẹ̀mí, èwo ló dáa jù? Ṣé ká di ẹyọ kan ni àbí ká pín bọ́n ṣe pín wa káì? Nínú pínpín yẹn ni wọ́n ní àwọn Aráàbù á lo side kan, àwọn òyìnbó á lo side kan, wọ́n wá ń sọ orí yín mọ́ra. Àwọn ogun tí ò yẹ kẹ́ ẹ jà, ẹ lọ ń jẹ ogun ológun. Ogun ológun ni ọ̀pọ̀lọpọ̀ wa ń jà tí ó mọ̀. Nínú ogun tí wọ́n ń jà yẹn, wọ́n kàn ń kú for nothing. Tí wọ́n bá kú, wọ́n kú for nothing. Onímọ̀ ìwé mọ́ pé my people perish for lack of knowledge. Ogun tí ogun Arábù ló ń jà, ogun òyìnbó ń jà, tó bá kú sínú ọkàn kú lásán ni. Kì í ṣe nǹkan tí Ọlọ́run fún wa nìyẹn. Nǹkan tí Ọlọ́run fún wa ní òfin àti ìlànà tẹ́ bá pa mọ́, òní mo kà nínú ìwé mímọ́ yìí. Ẹ jọ, mo tún fẹ́ fi wákàtí ọ̀wọ̀ yìí kéyìn rere. Ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn, ó ní ètò ilé ìjọ mímọ́, ìjọ Olúwa tá a fẹ́ kọ́. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ donate, tó bá fẹ́ contribute, ẹ jọ̀ọ́, àkáǹtì tó wà ní ojú fọ́nrán wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ fowó sí ilé ìjọsìn. Kò sí nǹkan tó ń jẹ́ Muslim, kò sí nǹkan tó ń jẹ́ Roman Catholic. Ẹ̀sìn òní eléyìí a fẹ́ ṣe bí Ọlọ́run ṣe ní ká ṣe, kí gbogbo ìlérí tí Ọlọ́run ti pèsè fún wa kó lè jẹ́ tiwa.
No pre, kò sí nǹkan la fẹ́, kò sí ẹ̀hún, kò sí pé èmi Muslim ni mí o, èmi ẹ̀sìn òyìnbó kan ni mo ń ṣe o. Ìwé mímọ́ gọ́gẹ́ bọ́lá ń ṣe kọ́ sínú ìwé mímọ́ ẹ̀sìn Ọlọ́run sọ pé eléyìí ni òfin àti ìlànà, òun la máa tẹ̀lé, a máa ṣe bọ́ Ọlọ́run ṣe sọ ká ṣe. Ẹ máa rí pé tá a bá bẹ̀rẹ̀ sí í yọ èdè àjòjì kúrò ní ọ̀rọ̀ wa, àwọn ọ̀rọ̀ wa tún máa bẹ̀rẹ̀ sí í lójú. A ní pè ní church, nítorí pé tá a bá pè ní church, àwọn èèyàn wa kan sọ pé àwọn kan tó jẹ́ pọ́n ṣẹ̀sìn àwọn Arab, wọ́n sọ pé church mà ní. Ẹ jẹ́ ká yọ church kúrò, kì í ṣe church. Ilé mímọ́ ti Olúwa ní gbogbo ibi tí wọ́n bá ti ń sin Ọlọ́run, ibẹ̀ la máa pè é ilé mímọ́ ti Ọlọ́run. A wá ṣe ẹ̀sìn àjòjì, ẹ̀sìn ẹyọ kan tó máa sọ wá di ẹyọ kan. Gbogbo wa máa ṣe bí a ṣe máa ṣe, a máa padà sí bí wọ́n ṣe ń wòsàn, báwọn bàbá bàbá wa ṣe ń wòyàn sàn. A máa padà bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìṣẹ́gun. A máa padà sí gbogbo iṣẹ́ èyí tó máa tú àwọn èèyàn wa sílẹ̀ lóko ẹrú. A máa padà sí gbogbo iṣẹ́ yẹn. Gbogbo ẹ̀ ní Ọlọ́run ti fi fún wa nínú ìwé mímọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Ọlọ́run bá fi sí lọ́kàn, ẹ lọ, ẹ bá wa dá owó, ẹ tọwọ́ bàpò, kẹ bá wa dáwó fún láti contribute fún ilé mímọ́ ti Olúwa náà. Ilé mímọ́ ni, everybody ló wà welcome. Kò sí Muslim, kò sí Roman Catholic. Àwa ni ọmọlẹ́yìn Jésù Kristi, onígbàgbọ́ gidigidi. Àwa ni wọ́n pa bàbá bàbá wọn, bàbá bàbá wa ni wọ́n pa. Ìwọ tó jẹ́ Muslim, wọ́n pa bàbá bàbá ẹ ni. Ìwọ tó jẹ́ tí tẹ́ ń ṣe gbogbo ẹ̀sìn, tẹ́ ń ṣe gbogbo chọ́ọ̀chì káàkiri, chọ́ọ̀chì kí ni chọ́ọ̀chì tẹ́ ṣí nìsín? Ọlọ́run sọ pé gbogbo chọ́ọ̀chì àti mọ́ṣáláṣí tá a ṣí jọ yìí, ó dàbí ibi tí wọ́n ti ń ṣàgbèrè tó yẹ pé a kọ́ òfin Olúwa ń bẹ̀. Nǹkan míì ni wọ́n kọ́ wa ń bẹ̀. Wọn ò kọ́ wa bá a ṣe máa padà sí òfin Ọlọ́run. Wọn ò kọ́ wa bá a ṣe máa gba ìjọba Ọlọ́run. Wọn ò kọ́ wa bá a ṣe máa rí ojú rere Ọlọ́run. A kàn máa lọ, a máa kéyìn, a máa tẹríbalẹ̀, a máa gbàdúrà, Olúwa fún mi lóúnjẹ o, pèsè owó fún mi. Kì í ṣe bọ́lá ṣe ká ṣe nìyẹn. Gbogbo àwa ọmọ Ísírẹ́lì, ọmọ Yorùbá, ọmọ Ísírẹ́lì, ẹ̀yà Ọlọ́run ṣe wá ní akọgun. Akọgun, àwa ni saints, àwa ni host of God, àwa ni àyànfẹ́ Ọlọ́run, àwa ni the apple of God's eye. Ọmọ àyànfẹ́ ni wá. Ẹ jọ̀ọ́, ẹ tọwọ́ bá kọ, ẹ jọ̀ọ́, ẹ ran iṣẹ́ Olúwa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, àwọn owó kan ní a gbọ́dọ̀ dá, àwọn owó kan ní ò ṣeé dá. Owó tó bá jẹ́ owó ẹ̀jẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má dá. Owó tó bá jẹ́ owó àgbèrè, ẹ jọ̀ọ́ ẹ má dá. Owó tó bá jẹ́ pé ọ̀nà téèyàn fi rí ọ̀nà yẹn ò mọ́, ẹ jọ̀ọ́ ẹ má dá owó yẹn. Ọlọ́run pa láṣẹ fún bàbá wa Mósè, ó pé fún gbogbo àwọn tó fẹ́ contribute fún iṣẹ́ Olúwa, tó fẹ́ ránṣẹ́ Olúwa lọ́wọ́ nípa pé wọ́n fẹ́ dá owó ni, wọ́n fẹ́ dá eléyìí ni, wọn ò gbọ́dọ̀ dá owó tí kò mọ́ sí iṣẹ́ Olúwa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé owó tẹ́ bẹ́ẹ̀ ṣe make owó yẹn nípa pé apààyàn ni, ajalè ni, ẹ̀hún prostitution ni, atagbáná ni, aṣeléyìn, ẹ má dá owó yẹn, ẹ jọ̀ọ́. Nítorí pé Ọlọ́run sọ pé nínú ogún ojú ẹ ni ìwọ yóò ti jẹ. Nínú ogún ojú ni Ọlọ́run ti máa bless gbogbo ẹni tó máa tọwọ́ bàpò. Nínú ogún ojú wọn, Ọlọ́run máa bless wọn. Mo ń fi wákàtí gbàdúrà pé gbogbo ẹni tó bá tọwọ́ bàpò láti ran iṣẹ́ Olúwa lọ́wọ́, ọ̀run òjò ìbùkún tí kò ní dá títí ayérayé kó bẹ̀rẹ̀ sí í rọ̀ sórí wọn. Gbogbo ohun tó bá dáwọ́lé láti jẹ, láti mu fún ìlọsíwájú, òun ni ọ̀run máa máa dáwọ́lé. Ọba òkè, ìwòsàn kó wọ̀ gbésí ayé wọn, ayọ̀ àlàáfíà kó wọ̀ gbésí ayé wọn. Gbogbo ilé tó ti dàrú, Ọlọ́run kó tó lórúkọ Kristi. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì, ẹ má dá owó tí kìí ṣe owó tó mọ́. Ọlọ́run ò fẹ́. Ìwọ gan tó bá mọ̀, tó mọ̀ pé owó ẹ̀ ò mọ́ tó dá nínú ẹ̀, ìgbàlà ti ń wọ ìgbésí ayé ẹ̀. Àtọ́ wá pé owó yìí àkòmá mọ̀, má jẹ́ kí n dárú owó yìí. Ìgbàlà ti ń wọ ìgbésí ayé ẹ̀ nìyẹn, nítorí pé o gbọ́ ìkìlọ̀, o sì tẹ̀lé ìkìlọ̀. Owó tí a ṣiṣẹ́ fún ọwọ́ ara wa, tá sweat fún, tó yẹ pé nígbà tọ́lọ́run bá bless, Ọlọ́run á sọ pé eléyìí Ogún ojú ẹ̀ ni jẹ́ kí n bless ẹ. Jọ̀ọ́, ẹ tó bá fẹ́ ránṣẹ́ Olúwa lọ́wọ́, ẹ tọwọ́ bàpò, ẹ ràn án. Mo tún padà sórí ẹ̀hún ìhìnrere náà. Màá wá ka Book of Revelation chapter 21. Eléyìí ni the kingdom of heaven tọ́lọ́run fẹ́ create sáyé. Ó bẹ̀rẹ̀ láti àwọn orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ create. Ìdí rẹ̀ tó fi ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá, torí ọ̀pọ̀ ọkùnrin àwọn kíní ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá, nítorí pé Ọlọ́run pé nígbà ìkẹyìn òun máa kọ́kọ́ jí àwọn ọmọ Yorùbá tí ń ṣe ọmọ Yehuda. Ọ pé àwì ọ pé òun máa kọ́kọ́ free the tent of Judah. Ọ pé I will free the tent of Judah first. Àwa ló máa kọ́kọ́ kú olóko ẹrú. Àwa ní ìsìn gẹ́gẹ́ bí ọmọ ìmọ́lẹ̀, ọmọ ìlérí, Ọlọ́run máa wá lò wá káàkiri ayé láti ṣe kíni? Láti jí gbogbo àwọn ẹ̀yà yòókù tó ti sùn. Iṣẹ́ tó wà ńlẹ̀ fún wa nìyẹn. Ilé mímọ́ náà tá ń ṣètò ẹ̀ yìí, ó wà lára iṣẹ́ ara iṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn, láti jí gbogbo ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé. Book of Revelation chapter 21. And he carried me away in the spirit to a great and high mountain, high country. Country nìyẹn o, country tó ti tóbi. And shew me that great city, the holy Jerusalem. Àwa ọmọ àwa nìyẹn o, àti orílẹ̀-èdè Israel, descending out of heaven from God. Ṣé rí ìjọba ọ̀run láyé onímọ̀ọ́kàyé o, ìjọba ọ̀run láyé. Ṣé gbé wọn lọ́pọ̀ ọ̀run ló wà, wọn kò descend, ó descend. Ẹ̀mí tó máa tún ohun gbogbo ṣe, ẹ̀mí tó máa sọ yín di ọ̀tun, ẹ̀mí tó máa tún lẹ́yìn ṣe, ẹ̀mí tó yẹ pé gbogbo èso tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti fi kẹ́míkà ẹ̀mí burúkú oúnjẹ tí wọ́n ti bàjẹ́, ẹ̀mí yẹn máa sọ̀kalẹ̀, ó máa mí sí gbogbo oúnjẹ, ó máa mí sí omi, ó máa mí sí ohun gbogbo, ohun gbogbo. Kí ni ẹni ìsìn tẹ́ bá jẹ́, automatically lè máa rí ìwòsàn. Gbogbo ẹni tó ń rìn tí tó fẹ̀gbẹ́ rìn, ẹni tẹ́sẹ̀ ti wọ́, ẹni tójú ẹ ti fọ́, ẹni tí kò lè rìn dáadáa, ẹni tí gbogbo kìíní yẹn, ó máa sọ wá di ọ̀tun. Òní New Jerusalem, having the glory of God, and her light was like unto a stone most precious. Ẹ bá gbọ́ bí kingdom of God on earth lórílẹ̀‐èdè ayé bó ṣe bóyá dá tó, even like a jasper stone, clear as crystal, and had a wall great and high, and had 12 gates, and at the gates 12 angels. Sẹ́ẹ̀rì àwọn eléyìí ni àwọn angels 12 àwọn ọmọ Israẹli. And the names written thereon, which are the same, which are the name of the 12 tribes of children of Israel. The names written, wọ́n pé the names written thereon, which are the names of the 12 tribes of the children of Israel. Tó jẹ́ pé àwa ọmọ Yorùbá, Yehuda, ọmọ ìyìn, àwa náà ní géètì kan bẹ̀. Reuben ó ní, Simeon ní, Levi ní, Asher, Zebulun, Joseph, Benjamin, Manasseh, Ephraim. Gbogbo àwọn géètì yẹn, àwọn áńgẹ́lì 12 ló ń ṣọ́ gbogbo ẹ̀. Eléyìí ni ìjọba Ọlọ́run lórílẹ̀‐èdè ayé fún àwa tó tẹ̀lé, tó gba Jésù Kristi ní Olúwa wa, ẹni tó wá kú fún ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ tá a dá ní aginjù. Kì í ṣe ẹ̀ṣẹ̀ táwọn Árábù dá o, kì í ṣe ẹ̀ṣẹ̀ táwọn òyìnbó dá. Ọlọ́run ò ní májẹ̀mú pẹ̀lú àwọn orílẹ̀-èdè eléyìí, orílẹ̀-èdè tí mo ń sọ yìí. Nítorí ẹ̀ ṣe rí pé àwọn ń sin Ọlọ́run báwọn ṣe fẹ́ sin Ọlọ́run, nítorí pé Ọlọ́run ò ní májẹ̀mú pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwa tí Ọlọ́run ní májẹ̀mú ní aginjù pẹ̀lú ẹ̀, òní Ọlọ́run, òní àwa ní ẹ̀yà 12 Ísírẹ́lì tí Ọlọ́run wá ṣe kínni, Ọlọ́run wá gbé ìjọba wa sọ̀kalẹ̀ látọ̀run, ó wá tún ohun gbogbo ṣe. Àwa ni ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ kí n fi ètò yìí sí ẹ̀hún, kí n wá sì parí níbi tí mo dé kó má bàa gùn jù. Ní ìsìn ní màá ṣe part two. Part two ẹ̀, Màá lọ sí àwọn orílẹ̀-èdè àjòjì, gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ṣe, àwọn nǹkan tí Ọlọ́run pè wọ́n nínú ìwé mímọ́, so that a máa lè jí nínú ẹ̀mí ká mọ̀ pé gbogbo orílẹ̀-èdè àjòjì tá a wà, kò sí ìtó nífẹ̀ẹ́ wa nínú o. Àìsíkí wa ni wọ́n ń lò, ẹ̀mí wa ni wọ́n ń lò, gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe, oúnjẹ tẹ́ ń jẹ, gbogbo nǹkan tẹ́ ń jẹ wọn, gbogbo wọn, gbogbo ẹ̀mí tí wọ́n wà. Ìdí rèé tí Ọlọ́run ṣe fẹ́ ṣe New Jerusalem. New Jerusalem yẹn ní ìsìn kò ní sí oúnjẹ tí àwọn àjòjì ti tọwọ́ bọ̀, kò ní sí aṣọ, gbogbo aṣọ tí wọ́n kó sáwọn ọmọ wa lọ́rùn tó yẹ pé tí wọ́n bá ti wọ̀ òun ni ẹ̀mí burúkú yẹn ti so mọ́ àwọn ọmọ wa lára, kò ní sí irú aṣọ yẹn mọ́, kò ní sí gbogbo ẹ̀mí burúkú tí wọ́n fi jọba lórí wa, kò ní sí mọ́. Ó ní New Jerusalem coming down from heaven. Ó ní àwa ẹ̀yà 12 nìkan wọ́n ṣe fún. Àwọn orílẹ̀-èdè àjòjì tó bá ronú pìwàdà, Ọlọ́run máa gbà wọ́n wọlé o. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ìjọba ti àwa ọmọ Ísírẹ́lì tó máa wà títí ayérayé. Nínú ètò tó ń bọ̀, part 2 ẹ̀, màá sọ bí àwọn orílẹ̀ yẹn ṣe jẹ́, màá sọ, màá pọ́ìntì ẹ̀hún àwọn orílẹ̀-èdè yẹn, nǹkan tí wọ́n ń ṣe lọ́jọ́ tòní, ohun tí wọ́n jẹ́ lọ́jọ́ tòní. Ní orúkọ Kristi, kí Olúwa kó bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, nípa ẹni tó fẹ́ ran iṣẹ́ Olúwa lọ́wọ́, ẹ̀hún àkáǹtì tẹ́ máa fi owó náà sí, ó wà lójú ẹ̀hún ẹ̀rọ amóhùnmáwòrán wa. Ẹ jọ̀ọ́, ẹni owó tí ò bá mọ́, ẹ jọ̀ọ́ ẹ má contribute, ẹ má fi sí. Owó tó mọ́ ni ilé tá a fẹ́ kọ́, ilé tó máa jẹ́ lé mọ́ fún gbogbo ọmọ Yorùbá. Kò sí ẹ yọ Muslim, Christian, ọ̀rọ̀ àwa ni ọmọlẹ́yìn Jésù Kristi originally, ṣùgbọ́n ẹ yọ nǹkan tó ń jẹ́ pé ẹ̀sìn religion kò lọ́rọ̀ wa. Ẹ máa rí pé àwọn orílẹ̀-èdè àjòjì ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹ yọ religion kù. Tá bá ti yọ religion, ẹ máa rí pé eléyìí ò ní sọ pé òun fẹ́ kú tìtorí Arab, èyí lè fẹ́ kú tìtorí òyìnbó. Àwa ni ọmọ Israẹli, ẹ̀yà 12, ọ̀kan lára ẹ̀yà 12 Israẹli, ẹ̀yà Juda. Kí Olúwa kó bùkún fún wa. Ẹ jọ̀ọ́, ẹ share ètò yìí. Gbogbo àwọn ọmọ Israẹli, iṣẹ́ tọ́nà fún yín nìyí o. Jésù sọ pé ẹni tó bá tijú mi níwájú bàbá mi, màá tijú ẹ̀. Ó mì pé if you confess me, Ọlọ́run Jésù sọ pé ẹni tó bá ké ìhìnrere mi níwájú àwọn ènìyàn, màá ké ìhìnrere ẹ̀ fún bàbá mi. Ọ pé ṣùgbọ́n tó o bá tijú, tó o ké ìhìnrere mi, mí ní ké ìhìnrere mi ni pé kó o ké ìhìnrere pé àwọn ọmọ Ísírẹ́lì tó ti ń sùn, ẹ jí dìde, àsìkò yín ti tó, ìjọba yín ti ń wọlé wọ́, ìjọba yín ti dé. Nítorí pé ìgbà tá a wá ẹni Jésù máa wá. Jésù sọ pé tẹ bá ti rí àwọn orílẹ̀-èdè àjòjì tán ti ń kọjú ogun síra wọn, àsìkò ọjọ́ ni ò sọ fún wa, kò sọ bóyá Monday, kò sọ bóyá Tuesday, kò sọ bóyá Thursday, ṣùgbọ́n ó sọ ìgbà mi ní time period tó máa wá. Ọ pé time period yìí, tẹ bá ti rí àwọn European Union tí wọ́n kóra wọn jọ, ọ pé ìgbà yẹn ni ìjọba tí wọ́n máa bẹ̀rẹ̀. Ọ pé ìgbà yẹn náà, around that time náà ló máa wọlé sí. Bí Jésù ṣe máa wọlé, màá sọ nínú part 2. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Olúwa Ọlọ́run mi, àní a dúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́, nítorí pé àní ọpẹ́ wa kò ì tó o, ojoojúmọ́ ni a ó máa dúpẹ́, ọpẹ́ wa kò ì tó o, ojoojúmọ́ ni àwa yóò máa yọ̀, nítorí pé ọpẹ́ ní pé ó yàn wá nú gbogbo ẹ̀dá alààyè tó dá sórí èdè ayé. Ó gbé gbogbo ògo ayé, ó pèsè ẹ̀ fún wa lọ́pẹ́ tiwa ló jẹ́. Ọlọ́run a dúpẹ́ atọ́pẹ́dá, tẹ́ ọ gbọ́pẹ́ gba yín wa. Ọlọ́run mi jọ̀wọ́, ẹ̀mí táwọn ọmọ rẹ yóò fi mú ọ̀rọ̀ náà lò fi fún wọn. Ọlọ́run mi, àní orílẹ̀-èdè Yorùbá náà, ìwọ ni kó máa ṣe aṣíwájú alátìlẹyìn. Àwọn ogun ọ̀run tí ogun ayé kan ò lè dojúkọ, gbé wọn dìde káàkiri gbogbo orílẹ̀-èdè Yorùbá. Àní Ọlọ́run mi, àwọn àní Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, Yomi Koiki, Ọmọlúkà, Ọmọbalànà, Àròpọ̀ Ire, Gbẹ̀du, gbogbo àwọn tó ń bẹ nídìí ètò ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá náà, gbogbo àwọn agitators pátápátá jákèjádò orílẹ̀-èdè ayé tí ń ṣe ti Yorùbá, ọ̀run kó wọ̀ ìgbésí ayé wọn lọ, kó máa ṣaláàbò wọn, kó máa dáàbò bò wọ́n, dáàbò gbogbo tó jẹ́ tiwọn, àti ọkọ ni o, àti aya ni o, àti ọmọ ni o, ẹ̀mí rẹ̀ kó máa dáàbò bò wọ́n. Àní kí ogun kógun tó gbérí máa bá wọn dènà ṣẹ́gun. Gbogbo ogun tó ń bẹ níwájú wọn ṣẹ́gun. Gbogbo àwọn tó lè fẹ́ dìde ogun sí wọn ti torí àní orílẹ̀-èdè Yorùbá náà, ọ̀run kó ṣẹ́gun. Ọlọ́run má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan. Fi iṣẹ́ náà kó fi gbé wọn ga, Olúwa mi, Ọlọ́run mi, ní orúkọ Kristi. Àní mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Orí ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti Ọlọ́run mọ́, àṣẹ Olúwa kó bà lè tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ share ètò náà, nítorí pé Israẹli gbọ́dọ̀ di ẹyọ kan. Iṣẹ́ tọ́lọ́run fún wa nígbà kò sí iṣẹ́ míì tọ́lọ́run fún wa, iṣẹ́ ẹyọ kan ni. Ọlọ́run pé go to the lost sheep of the house of Israel. Ẹ lọ sí gbogbo ọmọ Israel tó ti sọnù, ẹ kéde fún wọn pé ìjọba ọ̀run tí ń ṣe ìjọba tiwọn ó kù sí dẹ̀dẹ̀. Ẹ subscribe, ẹ share, ẹ like, kí Olúwa kó bùkún fún gbogbo wa. Àmín lórúkọ Kristi.